Wọ́n bí mi mọ́ ojú yìí ni, èmi náà dẹ̀ bí àwọn ọmọ mi mọ́ ni. Látọjọ́ tí wọ́n ti bí mi, ojú yìí ò dààmú mi rí, débi kí wọ́n máa gbé mi pòrí hospital. Kò sí ẹnì kankan tó nírú ojú yìí nínú family wa. Nínú family àwọn ìyá mi, kò sẹ́ni tó ní. Nínú family àwọn bàbá mi, kò sẹ́ni tó ní. Èmi nìkan lẹ́ni àkọ́kọ́ tí màá kọ́kọ́ ní ojú yìí. Ìgbà tí mo dẹ̀ ń bí àwọn ọmọ tèmi náà, àwọn náà ní. Mi ì dẹ̀ regret lórí ojú yìí pẹ̀lú àwọn ọmọ mi rí. Ìyá tó bí mi náà ò gbé mi pòrí hospital rí, wípé ojú yìí ń dààmú mi. Kò dààmú mi rí títí tí mo fi dàgbà báyìí. Kò dẹ̀ dààmú àwọn ọmọ tí mo bí náà rí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nígbà tí wọ́n bí Risqat Azeez, tí wọ́n rí pé ojú ẹ̀ rí bẹ́yẹn, wọ́n ti kọ́kọ́ rò pé bóyá ojú ń dùn ni. So wọ́n lọ sí General Hospital, wọ́n lọ yẹ ojú ẹ̀ wò. Ìgbà tí wọ́n dẹ̀ yẹ ojú ẹ̀ wò ní General Hospital, wọ́n ní kò ń ṣe pé ojú ń dùn, wípé àwọn èèbó ni. According to nǹkan táwa gbọ́, kò ń ṣe pé bóyá àwa náà wà níbẹ̀ nígbà náà, but ìgbà táwa náà ń dàgbà tán sọ fún wa wípé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ni. Àwọn èèyàn máa sọ pé àwọn ọmọ yìí ò dẹ̀ lọ mójútó ojú ẹ̀ yìí pẹ̀lú bó ṣe rí yìí. A tún lọ sí hospital, wọ́n ní kò sí nǹkan tó ṣojú ẹ̀ tó jẹ́ pé àwọn èèbó gan máa ń wá sí, wọ́n máa ń pè wọ́n lọ sí General Hospital, wípé tó máa ń compensate wọn gan.
Àwọn ọ̀gá mi ní primary school wọ́n ní láti pe òbí mi pé ṣé ẹ̀yin lẹ bí ọmọ yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kán jọ̀ọ́ kán ràn wọ́n lọ́wọ́ láti pé káwọn mú lọ sí hospital pẹ̀lú ojú yìí, kán má bàa dá wọn, kán má bàa pe àwọn lẹ́jọ́. A lọ sí General Hospital nígbà yẹn. Ìgbà tán ṣe ọ̀pọ̀lọpọ̀ test fún mi ní General Hospital, even mo gba gift tó pọ̀ wálé gan, torí wọ́n like ojú yìí, àwọn doctor like ẹ̀. Even ìgbà tí mo wọ secondary school, wọ́n tún ṣe oríṣiríṣi test fún mi pé bóyá màá rína, màá lè kàwé. Níwọ̀nba tọ́lọ́run fún mi lágbára kà, mo lè kà á. Mo rína clear, nǹkan kò sì ṣe mí lójú. Mo pàdé ọkọ mi tórúkọ rẹ̀ ń jẹ́ Abdulwasiu ọmọ dàda. Ó rí mi pẹ̀lú bí mo ṣe rí. Ó dẹ̀ mọ̀ ń bá mi lò pẹ̀lú ìfẹ́, right. Nígbà tí mo fi bí àkọ́kọ́, mi lè pé kí ní bá sọ̀rọ̀ títí tí wọ́n fi kó àwọn ọmọ náà. Èmi àti ẹ̀ á ní ọ̀rọ̀ láàárín wa pé a jọ sọ. Tí n bá pè é, yóò jánu mọ́nú, yóò jáde ni. Ìgbà tí mo fi bí ẹlẹ́ẹ̀kejì yìí, ìgbà tí mo wà nínú oyún ẹlẹ́ẹ̀kejì náà, kò sí owó hospital, kò sí oúnjẹ, kò sí nǹkan kan débi pé ọ̀dọ̀ àwọn òbí mi ni tí mo wá ń jẹun ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àwọn òbí mi náà sanwó hospital ẹlẹ́ẹ̀kejì náà nígbà tí mo wà nínú oyún ẹlẹ́ẹ̀kejì náà, tí òun náà tún ti wá ní ojú tí tàkọ́kọ́ ní tó jẹ́ blue. Àtìgbà yẹn mo ti rí pé ó ti change, tó jẹ́ pé àwọn òbí rẹ̀ ní láti máa sọ fún un pé à, ṣé irú ojú yìí ni ìwọ mọ̀ bí lọ ni? Òbí àkọ́kọ́ ó rí báyìí, òbí ẹlẹ́ẹ̀kejì náà ojú rẹ̀ tún rí báyìí. Ṣé irú ojú yìí ni ìwọ mọ̀ bí lọ? Àtìgbà náà mo ti rí pé òun náà ti change nínú ilé débi pé yóò lọ láàárín ọ̀sẹ̀ kan kò ní wálé. Kò sóúnjẹ, kò sí kan, débi pé ọ̀dọ̀ àwọn òbí mi ni mo ti wá ń jẹun nígbà míì. Ìgbà tán kó mọ tán, àwọn òbí mi ní láti sọ pé tọ̀, kí ló kù? Kí n kó ẹrù mi. Ìgbà tí mo kúrò ńbẹ̀ láti ìgbà yẹn di ìsín, kò wá pé kí ló ṣẹlẹ̀, kò wá béèrè mi. Ó dẹ̀ wù mí káwọn ọmọ mi kàwé torí níwọ̀nba tí Ọlọ́run fún àwọn òbí mi lágbára mọ́, wọ́n rán mi. But kò tó èmi gan torí mi lè speak. But ó wù mí lórí àwọn ọmọ mi kí àwọn náà kàwé. Tọ́lọ́run bá fún mi lágbára, mo mọ̀ pé Ọlọ́run ló bá ní tọ́mọ ṣá. Torí but ó wù mí torí ọmọ mi tó ti ń pọ́dún 5 lọ nísìnyí kò tíì lọ sí school kankan. Ó dẹ̀ wù mí kán kàwé, kán ṣoríire.
My name is Alabi Afusat, a student of Uniosun. We came for Salah break for holiday though. And on Eid, we were praying, we just finished praying. And I was now looking around and I saw the girls as I was like, wow, this is beautiful. So I decided to Call my sister's attention to that because I knew she would love it also. So then she looked back and started carrying the kid like, wow, this is beautiful. Started taking pictures. I also take pictures with the kid also.
My name is Alabiru Kayat Oyindamola. I'm a student of Adeniran Ogunsanya College of Education in Lagos. I am the one who wrote the story of the girls with the blue eye. What caught my attention was her eyes. You know, I have seen someone like that, but I've not seen a kid having blue eye like that. So when I carried her and I was like playing with her, snapping picture with her, like I had to post on my WhatsApp first. And some people are like, ah, who is this girl, this and that. So the community, like the people around there were like, ah, these girls that you are carrying, that they were rejected by their dad, that their dad did not take good, proper care of them. I mean, they lack, what's it called, should I say, shelter and some other things. So I think that was what really made me write the story, because I really felt on it, like, how will such beauty be here and nobody's doing anything about it? And they are even suffering because seriously, they really lack what I call financial care and healthcare also, because I think one of them is sick right now, the small baby. During my investigation, I noticed Kauzara, the girl who is 5 years old, with the blue eye. I noticed she's not going to school, and it's very bad. I think for her age, she should be in school now. In fact, I don't really like what they eat and the place they stay. You know, they don't really have good, let me say good shelter, yes. And I think the girl needs education and so many other things. So I think people can please help reach to her parents so that she can at least be of good help in future to the country.